Gídá number one citizen ìlú tí wọ́n bá so gbogbo Kwara State, number one citizen ọkọ mọ́lẹ́wà ibà sílẹ̀ bàgà ya kí ètò yín pátápátá àtẹ̀yìn protocol officer yàrá ẹ̀yin commissioner àṣàyànà rebels, gbogbo ẹ̀yin ẹ̀sìn pátápátá la kí. A lè má dá àrùkọ bàṣẹ báraka ilẹ̀ aṣú. Bàbá dẹ̀fẹ́ kéékèèké afẹ́ celebrate àlàyé ojúmọ́. Bàbá fẹ́ kéékèèké, a ò láyé púpọ̀ bá àṣẹ ojúmọ́ rárá ṣe kí dòdò yìí.
Oore tó ṣe fáwa, àwa ò lè pa á mọ́ra.
Olúwa ṣe wá lóore káyọ̀, oore tó ṣe fáwa lè pa mọ́ra.
Adúgbò lọ́lọ́hùn ọba ìyá yìí. Èyí tó ṣe fáwa làwọn ń sọ pé sí. Gbọ́lọ́mọkọ àwọn bàbá mi gbogbo níbí. Gbọ́lọ́mọkọ ọba Ibrahima ọba wa ni. Ẹsẹ̀ ìrántí bàbá wa o. Sàràkí olóyè bàbá tó kú.
Ẹ ṣáàjẹ́ rántí bàbá wa o. Sàràkí olóyè bàbá tó
Oore tó ṣe sílẹ̀ lèyí o.
Tó ṣe sílẹ̀ lèyí jẹ́.
Ọlọ́run tó fún Bùkọ́lá.
Ọlọ́run tó kún Bùkọ́lá.
Tó jẹ sẹ́nitọ̀ Àbújá.
Tó jẹ sẹ́nitọ̀ Àbújá.
Ayé ò ní já ìbọn.
Ayé ò ní já wọn bọ́.
Ẹ jẹ́ abẹ́lú ọba.
Ẹ jí abẹ́lú ọba.
Kó bá wa kún méjì dá.
Kó bá wa kún méjì dá. Kó bá wa kún méjì dá.
Ẹni abára níṣẹ́.
Ẹni abára níṣẹ́.
Tí bá ṣojú sẹ́yìn ìdóni.
Tí bá ṣojú sẹ́yìn sẹ́rí.
Ilẹ̀ yìí ò ní bàjẹ́.
Ilẹ̀ yìí ò ní bàjẹ́ láyé.
Àwọn pẹ̀lú wa, ilẹ̀ yìí ò ní túká láyéláyé.
Pẹ̀lú wa, ilẹ̀ yìí ò ní túká.
Ẹ̀yà jẹ́ ká kóra wa pọ̀ kó lè dá. Ẹ̀yà jẹ́ ká kóra wa pọ̀ kó lè dá. Òbídà ti bá wa sọ̀rọ̀ pé ká jọ ṣe. Bùkọ́lá ti bá wa sọ̀rọ̀ pé ká ṣe ká oṣù. Ẹ̀yà jẹ́ ká kóra wa pọ̀ kó lè dá ní. Ẹ̀yà jẹ́ ká kóra wa pọ̀ kó lè dá. Ẹ̀yà jẹ́ ká kóra wa pọ̀ kó lè dá. Bùkọ́lá ti bá wa sọ̀rọ̀ pé ká jọ ṣe. Bùkọ́lá ti bá wa sọ̀rọ̀ pé ká ṣe ká oṣù.
Ẹ̀yà jẹ́ ká kóra wa pọ̀ kó lè dá ní.
Àdúgbò yín, Ọlọ́run òjòjò ti ní.
Àdúpẹ́ Ọlọ́run òjòjò ti ní.
Nílé Sùlù ọba.
Nílé Sùlù ọba.
Nílé Ibrahim ọba wa.
Ibrahim ọba wa.
Ẹ máa gbọ́ ayé la kówó ọba wa Ìṣọ̀lá òkò. Bẹ́ẹ̀ òfin tọba ṣe yọ̀tẹ̀.
Ayé la kówó ọba wa Ìṣọ̀lá òkò.
Bẹ́ẹ̀ òfin tọba ṣe yọ̀tẹ̀. Èrò bá mi.
Bálọ̀ ọ̀yàtà.
Ayé la kó ọba wa Ìṣọ̀lá òkò. Bẹ́ẹ̀ òfin tọba ṣe yọ̀tẹ̀. Ayé la kó ọba wa Ìṣọ̀lá òkò. Bẹ́ẹ̀ òfin tọba ṣe yọ̀tẹ̀. Ìlú Kwara wa.
Ìlú Kwara wa.
Àwa sọpẹ́ sọpẹ́.
Àwa sọpẹ́ sọpẹ́ o. Àwa sọpẹ́ sọpẹ́. Àwa sọpẹ́ sọpẹ́ o.
Ọlọ́mọ balẹ̀ yìí jẹ́ o. Ọ̀pọ̀lọ́. Ẹ̀mí à. Ìlọrin Mèsù àdéhùn ló yẹ ká máa wí o. Ẹni bá pé Mèsù jàǹbá o tí mo bá lọ gbọ́ ìjọba Mègídà yìí o ló máa bá wọn wí. Tí bá ń bẹ náà sílẹ̀ ká máa tó lórí Ìlọrin tó ṣe sábàbí lẹ́jà dúpẹ́ fún Ìlọrin. Mèsù àdéhùn lẹ́jẹ́ ká máa wí ẹni bá pé Mèsù jàǹbá o tí mo bá lọ gbọ́ ìjọba Mègídà yìí o ló máa bá wọn wí.
Kwara, you don eat right. Okay, na láti yẹ ẹjẹ́ ọ̀rọ̀ yín lókè. Tó bá wọ̀ pé mẹ́ẹ̀dùn lẹ́ni láti wà níbí, yẹ ọ̀rọ̀ wẹ̀ lókè, ó yà nàjú sókè. Ó yà tírí gbòòsà for Kwara, gbòòsà, gbòòsà, gbòòsà láti rí tírí gbòòsà for Kwara, gbòòsà.
Gbèsà, gbèsà, nice one. Oya na, DJ, let's drop it, let's drop it. If you know say Kwara go better, just push your hands up. Oya na, just push it up. Everybody come up. Oya na, oya na, oya, oya na, oya, oya. People dey hustle, dey run go America. Our future leader dey come from Africa. Oya, wetin be this continental confusion? Oya, people dey blame the government of our nation. Oya, I want to know the price of democracy. Oya, somebody tell me before I go crazy. Which one is this? Our people dey suffer. Oya, na only God who fit. Oya, oya, tell your mother oh, tell your father e go better. Well, let me hear you sing it. Oya, for here. Oya. Let me hear you say it. From to the Betina. Oya. Ah, hey, ah. Ah, hey, ah. Ẹjọ́ ọlọ́wọ́ yín lókè, come on. If you know say go better, push your hands up. Oya now, oya now, oya now. DJ, break it up, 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 break it up. My car. Are you ready? Oya, oya now. It's okay, it's okay, it's okay. Oya. You don hit my car. Ọ̀tún don my car. Tell me you don hit my car. Ọ̀tún don my car. Oya, oya, open your mind. Where you dey go? As I dey waka dey go like so. Me, I'm looking for this party. This party go give plenty money. The party go give me, I get the keys for up. Oya, for the party, oh, for the party. So that we don't contact us, so you want to pay me? Oya, I don reach the house, I can't see so. People gather, they just dey cry. I got to go wait because they cry. They tell me say my papi don far. As I no dey go back to my house, I come meet one old dog for road. The next thing I hear from my back, na one step from my brother. Oya, you don hit my
Wos, wos, Sidiki, Sidiki, Sidiki. Ìyànà bá mi múṣẹ́ láti ìsàlẹ̀ káwọn ayé mọ̀ pé tá ń bí. Zebra line lọ́mọ yẹn má lọ cross ẹ̀ kó má lọ lù. Wọ́n bẹ́ fọ́ lábàtà, wọ́n ya ké sí ọmọ pọ́bọ. Intro tó yẹ kẹ́ ṣe ló ní ṣókí. Wọ́n ló dàbí pé Yahoo ló máa ń ṣe. Ọmọ Ìgbò tó wàá pòṣe. Vanessa, Vanessa, wọ́n ló lóṣó ní ẹ Vanessa. Yes, tonight is young, but if you know you a diva, follow me to the ginger. Ìlọrin, olóṣó yà pàjọ. God bless you, God bless you. First of all, I appreciate Mr. Adebayo.
Don't appreciate anybody, just sing. Time, time, time.
His Excellency.
Time.
Abdul Fattah Ahmed. God bless you, sir. Tó bá fẹ́ lówó láyé láyé, nawọ́ ẹ̀ sókè, everybody. Tó bá fẹ́ lówó láyé láyé, nawọ́ ẹ̀ sókè. Now let's go together. Láyé o, ee láyé o, títí láyé láyé o, èmi fẹ́ lówó láyé o. One more time. Láyé o, ee láyé o, títí láyé láyé o, èmi fẹ́ lọ́lá láyé o. Ìlọrin ìṣẹ́jú ló wájú. God bless you. Ṣókí lọ́bẹ̀ ọdún. Ó ṣe A B C D E. Ìbílẹ̀ kí ló ṣẹlẹ̀ bàbá? Ìlọrin wọ́n gbọ́, let's go wá. Ó ṣe ẹ má jíjó, yébò ẹ má jíjó, ẹ má lọ́bi sí. Yébò ẹ má jíjó, Ìlọrin ẹ má jíjó, Wòbí ẹ má jíjó, ẹ má lọ́bi sí. Ẹ jíjó, ó yá fílẹ̀ ẹ má jíjó, ó yá ẹ má lọ́bi sí. Wòbí ó ṣe ó yá jíjó, Ìlọrin yẹ́yẹ́. Listen, ẹni wájú Olùbà, mami kílẹ̀ pọ̀ yìí tàbẹ́ bẹ́ẹ̀ ní kúkúmbà, ṣara sísọ ní wéke, ọmọ orílẹ̀ ní bí ẹ pé mi ló zùbà, dáàdi mi ò kẹ̀rẹ̀ sílé, kí ló ṣàtò lẹ́fẹ̀ẹ́nu lẹ́sìn yà olùbà, jàmá lọlé yàwó bí, sídìkì ọmọdé wà bí, wọ́n sàkàbà mi mú ṣẹ́ láti sàlẹ̀ káwọn ayé má kó tà ń bí. Ọ̀gá ọlọ́pàá ìfowólẹ̀, wọ́n ti meet me.
Wọ́n bẹ́ fọ́ lábàtà.
Wọ́n yá ké sí ọmọ pápá ńlá àgò, yáyá ní building, ìtòtò yẹ kẹsẹ̀ lórí sókè. God bless you. Ẹ wá jíjó, ó di DJ, next one. Ẹ ká lọ. Sílẹ̀, ẹ bá ara bá. Are you ready now?
CDQ pẹ̀lú Wizzy.
CDQ pẹ̀lú Wizzy, Ìlọrin kí ló ṣẹlẹ̀ bàbá? Shout out to Big Boss, Fẹ́mi Adébáyọ̀, God bless you. Báyìí sọ, oya let's go. Oya ṣòṣòro wáṣọ. Ìlọrin, oya you ready? Oya ìparí lórí. Ẹ bá ara bá. Ṣokòwò dání. Gbogbo òròfò. Oya ṣokòwò máa wọlé. Ẹ bá ara bá. Ó ní ìdíje. Oṣù obi. Oṣù obi. Oṣù obi. Oṣù obi. Oṣù obi. Ìlọrin wo bí? Ilẹ̀ mami. Oya, mo ti kọ́ mi kí Ronaldo. Àwọn ẹlẹ́ṣẹ̀ tiwa.
Ẹ jẹ́ kó máa bọ̀.
Ronaldo. Wálé bébí mo bí.
Ẹ jẹ́ ó máa bọ̀.
Timeless kálọ̀ ṣayé Monaco. Yẹ́yẹ́, okùnrin mọ̀kọ́tọ̀ sí Máyà. Lẹ́tọ́ làwọn lórí kan dúró káwọn sùn kọ́lá kọ́lá ṣe ìṣẹ̀lẹ̀ bọ̀bọ̀. Àbẹ́ tó ní òfìlì your body, your body move my face. Àbọ̀ promise shall be when body need somebody. Oya, àti sọ̀sẹ̀. Aya mi wéré má fún mi gbé túmọ̀. Jẹ́ kí lànà síbẹ̀ pẹ̀lú kùmọ̀ tó bá fi kó bá fọwọ́ sí. Ṣé láàyè oṣù òbí? On to the next one, DJ. On to the next one. On to the next one. On to the next one.
Thank you. Ẹ jẹ́ ó máa jó padà bọ̀ sórí podium. Ẹ jẹ́ ó máa bọ̀.
Ìlọrin, ọ̀rìṣù, ṣé bàbá? Ilẹ̀ síríkì ẹ̀ mami, ṣé bá rí ló tó yìí? Ọlọ́run máa jẹ́ ká ọmọ ẹ̀ lọ yìí. Ó yá pé sí mi, kúpẹ́kúpẹ́ bí. Wọ́n fẹ́ kí ilẹ̀ lówó, àlà ṣé bàbá. God bless you, God bless you, God bless you.
Èmi dúpẹ́ tí mo jọmọ Kwara o. Ìwọ tó bá jọmọ Kwara tọpẹ́ bá yẹ ẹ pariwo alhamdulilayi kí n gbọ́. Nínú ìlú tó ní màtẹ́ríàsì gidi ń gbòòrò, ọ̀gá ní Kwara ajẹ́. Bẹ́ẹ̀ bá gbàṣẹ kí n ka mẹ́fà o. Níjọba tí ń ṣèjọba Nàìjíríà níbi ìjọba wo ló ti nà ti tún débi àgbọ̀n pa. Part one. Ọ̀dà ta ni ọmọ Sàájì olóyè bàbá Bùkọ́lá? Ọ̀dà nígbà wo tí ń jọba nílẹ̀ Yorùbá láyé ẹjọ́ ta ni ọmọ bá wa jẹ́ tábà bá bọ́ bá tó ní ọba wa Kànáàní ẹ̀pẹ̀ Sùlù. Iye ọba wa jọba tó ó tún fọmọ lẹ́lẹ̀ ọba ni. Àwọn wèrè wa ń pàwọn ọ̀fẹ́ Bùkọ́lá dénú. À ń sọ fún yín ẹtẹ́ tí lè mú káìlà ẹ̀gbọ́n. Ìgbà ya Ànábì òjíṣẹ́ ńlá. Ànábì kú, ó fi sàábélé lẹ̀ wọ́n yapa. Ọba Kànáánì kú, ó fọba wa Alábí Òpó, ó fi wọ́n lélẹ̀ ẹ̀pẹ̀ sẹ́wù. Ṣé Kàmọ́lìdì ní Àdàbí kú, wọ́n fi Sẹ́wù Sọ̀fíù Sàlífà àwọn ẹ̀pẹ̀ sẹ́wù. Sẹ́wù Ádámọ̀ náà tún kú, àlífà wọn ni Mùtú Sẹ́wù Lágége ẹ̀pẹ̀ sẹ́wù. Sàràkí olóyè wa kú, ẹ dákun sẹ́mú kálá yọ sàlífà ni. Tọkọjá bàbá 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 méjì o, òòṣà bàbá òòṣà o. Ẹ wo, mo fi tọba Kànáánì Sùlù kí gbogbo ọba tó kù o. Ọba mi Ọ̀fà, ọba mi Múfútà Gbàdàmọ́sí, ọkọ̀ akẹ́mi ìṣúra èrè lákàtàbù. Bí mo bá wáyé nígbà ẹgbẹ̀je, bí n bá wáyé nígbà ẹgbẹ̀fà, Ọlálọ́mí bàbá mi ni ó tún ń bí. Ọ̀yá ilé wa dílé gófìnà ọba gbogbo wa. Ó dílé gómìnà ọkọ gbogbo wa. Àyìnlá ní gómìnà ń jẹ́. Àyìnlá lèmi Múkáìlà tí ń kọrin. Nínú gbogbo gómìnà tó wà láyé, Támọ́dù Mègídá dá yàtọ̀ sí gbogbo wọn. Gọ́fúnà mi ni gọ́fúnà tí mo rí kọjá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ fẹ́ ìyàwó, orí gọ́fúnà wa ni ẹ má wáyà, ẹ má wẹ̀yìn lásán mọ́. Ẹni ọba wáyà ẹ̀ ń wo sọ ìrí ni. Mègídá ló wo sọ ìrí tó tún wó bá ti nínú inú.
Ọkọ ọmọlẹ́wà bàbá ẹ ti rí. Mo tún kíjọba gbogbo wa, federal government, pàṣẹ ìjọba ọ̀yá o máa bí dí o. Àwọn kan máa sọ pé Mukaila ọmọ Pàṣọ mi wà ní tẹ̀lé Kwara ìgbà tí mi ya wèrè lẹ́kọ̀ọ́ sí máa bí dí o. Ọ̀yá ìsọ̀wọ́ nílùú ẹja ṣe kí á pé Àyìnlá tó lé ń káìlà sọnù ọmọ. Àjí ìlú yóò báyìí kò ní mo fẹ́. Nàìjíríà ṣẹjọ́ Bukola ń ṣèjọba lọ. Nàìjíríà ṣẹjọ́ Bukola ń ṣèjọba lọ. Ẹ sá ti rí i pé méjèèjì ọjọ́ra wọn. Ẹ rí i pé méjèèjì ọjọ́ra wọn. Ṣé wá láwọn tí ó lọ pé wọn nù? Àti fìpàdé sí báwọn àti. Ṣọlá wọn kò jẹ́ lọ pé wọn nù. Gbogbo Bukola ní ìsàlẹ̀ wa ẹ̀fọ́ kan balẹ̀. Ẹ ti rí parẹ́ kan wá gbẹ́. Ìlú mélòó ní ṣe 50 láyé? Bàbá yọwọ́ Kwara lọ́dọ̀ ọtí wá ń bí. Òkó ló tún tẹ̀lé wa lọ ọdẹ gbà kò ní dá fọ́bọ̀ tó sókò. Bẹ́ẹ̀ bá kúrò kò ní sùn rè. Olórí gbẹ́bọ̀ yìí ní ń bá ẹ̀jẹ̀ bàbá o. Èbó lè jàmádé lè tọ́lọ́. Bàbá tí lówó ní bàbá onírìn máa wo gbogbo wa wá sí forí méjì. Ọ̀rẹ́ bá gbogbo yóò ní sílẹ̀ lẹ́wọ̀n náà. Gbogbo yóò sílẹ̀ lẹ́wọ̀n náà. Ṣùgbọ́n wa báwa bá ń yà lè ní tiwa. Bíbí àjàpẹ́ mo rí ẹ̀ ń bẹ̀ bàbá gbogbo wa. Àjàpẹ́ onínú funfun. Àjàpẹ́ onímọ̀tò funfun. Bàbá láti yàrá sọ funfun. Lẹ́tọ̀ bàbá ọ̀gá mi ni. Kékeré àṣà ni mi ń kọ́. Olówó orí mi là máa kí o ṣeun. SSA ní ìgbà káìlà kì í.
Kéye tó lè wò ṣùṣù ó ní tí n bá da nǹkan pọ̀ mọ́ Ọlọ́run ọba kọ́lọ́hún kó fa star. Ó ṣe déédéé ọmọ Aláàjì làbá ìkà o. Ìmọ́lẹ̀ ló lè bá ìmọ́lẹ̀ ṣe. Àjùmọ̀lá ó sọ̀bọ̀ ìní kúlẹ̀. Àfi ilẹ̀ pọ̀ ọmọ lọ bàbá kọ́ríkọ́rí. Àjùmọ̀lá ó sọ̀bọ̀ ìní kúlẹ̀ òtún gbà ó. Tí mo bá sọ pé bàgàgàgàgà kọ́ la fi kọrin tiwa á. Wàhálà kọjá níta bàbá ọba bàbá ọba kọ́kà lọ́bà sálápá alágbádá ni àbí bí ká sọ fún bàbá ọlọ́gbádá kó lọ́ọ́ ra lè sí agbádá wa alájà tó ta sọ́wọ́lá sọ́wọ́lá gbọ̀ngbọ̀ àgbàlagbà. Ọ̀yà wọ́n lè wọ̀ bá wọn.
Ẹ̀yin ìjọba sùn ó yẹ jẹ́ ká jọ rìn nínú ẹ̀mí orí, ó yẹ jẹ́ ká tètè bá sùn gbà ṣápítà àlùjọ látòrí recognition tó ní lórí gratitude kọ́lọ́ tó sàgbàdọ̀ tó wájú ìgbọ́ nínú ọmọ ẹsẹ̀ ìwọ́ ó wà lórí ju bàtẹ̀ ìwà lọ. Torí pé many people ló ń torí Pàṣẹ jẹun. Torí pé wọ́n lo àṣírí o. Ìjọba kúnlé ìmọ̀lẹ́ o. Ṣéwú ọmọ ṣéwù. Ṣéwú ọmọ ṣéwù. Ṣéwú ọmọ ṣéwù. Ṣéwú ọmọ ṣéwù. Gáúsù ọmọ ṣéwù. Ìbá sílẹ̀ ọmọ o.
Fi ìjọba. Àwọn tí pàṣẹ lè sọ pé ìbá bá bá sọ̀rọ̀ tí ló jẹ́. Wọ́n ní mo ní wọ́n tutù o. Bẹ́ẹ̀ bàbá pàṣẹ ní ṣọ́ọ̀ṣọ́ pípọ̀ àjọba lọ́pọ̀ mi. Alábí ní ṣọ́ọ̀ṣọ́ pípọ̀ àjọba lọ́pọ̀ mi o. Pàṣẹ ní ṣọ́ọ̀ṣọ́ pípọ̀ àjọba lọ́pọ̀ mi. Ẹ jẹ́ àfarabalẹ̀ Pasuma ẹ̀yọ́. Ẹ jẹ́ àfarabalẹ̀ Pasuma àjùmọ̀. Ẹ jẹ́ ṣe jẹ́jẹ́ làbàkà jíjí rẹ̀. Kwara at 50. Kwara at 50. Kwara at 50. Paso at 50 ìjọba. Kwara State gba 50 ọdún. Èmi gan 50 ọdún làbàkà jí lọ. Àjẹ́ pé wọ́n jọ bí mi pẹ̀lú Kwara lọ́jọ́ kan náà ní Paso. Ibà sí òye sọ̀rọ̀ àkàtàkùnrin. Ṣé Paso ọjọ́ ẹ̀kọ́? Alábí ọjọ́ ẹ̀nà ni o. Paso Las Vegas, Paso Àríyá, Paso Chicago. Tẹ̀lé èdè ládùúgbò mi, èmi bàbá dé o. Ìyá ìyá ọjọ́ gbẹgbẹrìgbẹrìgbẹ. Gbẹgbẹrìgbẹrìgbẹ. Yóò máa sùn. Yóò máa sùn. Bóyá yóò máa sùn lọ. Adé yóò máa sùn lọ. Ìjọ tí mo jẹ́ lánàá làwọn tó pariwo. Ẹ pariwo sẹ́yìn pátápátá. Ẹ jọ̀wọ́, ìlú Kwara làwà yìí. Ibi àwa ti jáde Pasuma, ibi wọ́n ti bí wa rèé. Ibi wọ́n ti bí wa rèé. Ìbára sí ọ̀rẹ́ ọ̀sán ìlú tiwa. Ìlú òkè ni mí. Igbó ọ̀nà ni mí. Ìlú òkè ni mí. Igbó ọ̀nà ni mí o. Mo kàn lọ ṣiṣẹ́ lẹ́ẹ̀kọ́ fẹ̀dúrà. Èkó kì í ṣe eré bàbá mi. Èkó kì í ṣe eré màmá mi o.
Mo kàn wá ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ pẹ̀lú ìrànì. Má jẹ́ rárá ṣàró Èkó, Èkó ló ń gbé.
Ìlú Èkó, ìlú àjẹ́.
Ó ṣe sọ.
Ẹ jọ̀wọ́, ibi ẹ ti máa bẹ̀rẹ̀. Máa kí kábíyèsí ojú wa. Báwa ṣe máa tó ojú bọ́ra. Máa kí kábíyèsí bàbá. Ṣéwù.
Ṣéwù.
Zulu kana ní bàbá. Ṣéwù bàbá ṣéwù lẹ́rí yẹn. Ṣéwù tó kàn fún àwọn agbẹ́ ṣéwù làwọn kan. Àjíbọ́lá àbákalà bí ọkùnrin. Bàbá kú kálẹ̀ máa ṣe ojú rẹ̀. Bá mi ṣéwù Sùúrù Gàmbàrí. Ẹ má bínú gbọ́mọ̀ pé lórúkọ. Orúkọ náà fi gbọ́ baládé. Bá mi Ibrahim ọmọ kí yẹn ṣe. Kúnlẹ̀ láàbàkàlà bí ó pátá. Èṣù wáyé kejì bàbá. Ọlọ́fà gbogbo tọ̀fà. Ànàmọ́ ló ń jẹ ọ̀fà Jíbọ́lá Pasuma. Èṣù wáyé kejì mú kí yín.
Bá mi mú fúta omi gbàdá mọ́ sí. Ẹkú kálẹ̀ ẹni bẹ́ẹ̀ yẹn. Bàbá tó fẹ́ràn Pasuma àgbàlá bí ẹṣọ Kwara 50. Akọ́bá olùpọ̀ gbogbo olùpọ̀. Bá mi ọba olùpọ̀ gbogbo olùpọ̀. Olùpọ̀ gbogbo tàjà ṣáàrìpọ̀ ẹṣọ́ bàbá. Akáyìn náà máa sí ojú wa. Olùsìn gbogbo ṣe wọn ṣe dúpẹ́. Olùsìnjà níwọ̀n ọmọ èèyàn ṣe bàbá nìyẹn pàṣẹ. Gbogbo àwọn ọmọ Kwara, gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin màmá màmá, ẹ̀yin màmá màmá, gbogbo Kwara, ẹ̀yin àfáà ńlá ńlá gbogbo Kwara, ẹ̀yin bàbá bàbá nílùú Kwara ẹ̀ṣọ́, ẹ̀kú àdúró ti yà ọ́, ẹ̀kú àdúró ti yà ọ́. Bàmí Bukola Saraki ooo, Sẹ́ẹ̀bùkì, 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 yìí bá wá sí lábẹ́ka nọ́mbà third man, àṣìmáàdì president ìbára sí lójú yìí. Kwara ṣì máa jẹ president Kwara ṣì máa jẹ president Nàìjíríà. Àjọṣojú gbogbo wa bá ṣe é báraká. Olóró gbogbo tó ibi èmi tí wọ́n nìyẹn pàṣẹ. Olówó kingdom bàbá ṣe. Mo kẹ́yìn náà bá ṣe yí wá. Number one citizen ìlú Kwara Jíbọ́lá o. Ṣé mo gídá? Ṣé mo gídá? Ṣé mo gídá? Number one citizen His Excellency mi bàbá Àyànfà táìmù òṣèlú ẹ̀gídá. Happy celebration, happy 50th Àjíbọ́lá Bákàlẹ̀ àgàtà. Àsìkò yìí ní Kwara ṣe 50 Alábí. Ẹ kíra yín kú oríire bàṣẹ báraka bàbá. Àwọn kan wá àrùwẹ̀ ẹ̀wọ̀n rí. 1967 náà dálù Kwara sílẹ̀. Ọjọ́ iná bomi nǹkan Pasuma máa sọ ọdún yẹn ni. Ajẹ́pẹ́ mi pẹ̀lú Kwara ṣálẹ́gbẹ́ o. Èmi pẹ̀lú Kwara o ṣálẹ̀ ẹgbẹ́ o máa so. Ẹyẹ ọmọ ìlú, ẹyẹ ọmọ ìlú, ẹyẹ ọmọ ìlú, ẹyẹ ọmọ ìlú. Ìbára sí òṣèlè làkàtà àjọwà náà ní Àlàbí o. Ẹ káàbọ̀ sílé agbára pàṣẹ. Ọdún olórí kúrò ní disciples. Orí mi ayé máa ṣọ́dọ̀ ló wà bá. Wọ́n ní kó bá iṣẹ́ àṣọdọ̀ ló wà bá. Ọ̀gá ńlá, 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 ọ̀gá ńlá. Ṣé Nàìjíríà number one citizen ìlú tí wọ́n bá so gbogbo Kwara State number one citizen. Ọ̀rọ̀ tó bọ́lẹ́wà ìbá sílẹ̀ bàtà ìyá kí ló torí pátápátá àtẹ̀yìn protocol ọ̀fíìsì ara lọ́wọ́ ẹ̀yìn kọmíṣánná àṣẹwọ̀n ọ̀rọ̀ gbogbo ẹ̀yìn ẹ̀sìn pátápátá la kí àwọn máa dá ọba àti ọba ilẹ̀ aṣú. Bàbá tẹ̀fẹ́ kéékèèké abẹ́sẹ̀ ní pé ìtàlẹ̀ tó ojúmọ́. Bàbá fẹ́ kéékèèké àwọn láwọn púpọ̀ máa ṣe ojúmọ́ láṣọ kí gbogbo yín. Gbogbo ẹ̀sìn, gbogbo kọmíṣánná, gbogbo PA, Àjíbọ́lá làbàkàlà bá kí yó. Àlàáfíà ẹ̀sẹ̀ o, bàbá ọ̀gá kúlẹ̀. Ó ní bá kú àṣẹ.
Lórí mi wò ó, ṣíbí máa wò, ṣéwù fújì, gáúsù sàmọ́ọ̀nì, ẹ̀lànà ìbéèrè tuntun sáré pàṣẹ ṣe. Gómìnà ní kí n máa dá yín lára yá ló bá ṣe òun bá ká bàbá ló sọ bẹ́ẹ̀. Àjà pẹ́ níbi ìwé ó ní ọ̀gbun ẹlẹ́sìn òun ẹlẹ́sìn òun. Ẹ bá tọ́jú sọ́lọ́kọ́ ẹ yára bí ó ẹ sọ̀rọ̀ bá so. Oṣù Fẹ́mi Adébáyọ̀. Oṣù Fẹ́mi Adébáyọ̀. Oníṣó jẹ́ ènìyàn àlàfo máa ẹgbẹ́ sọ. Woman leader àtàwọn ẹ̀kọ́ wọ́n bá ní bàbá sọ̀rọ̀ màmá nìyẹn pàṣẹ. Oṣù kẹ́kẹ́ sí ẹ̀ ìlànà báwọn àgbègbè sọ̀rọ̀sọ̀rọ̀ nílùú Kwara àti Alábí. Mo kí ẹ pàpọ̀ ìsàlùkọ́. Ó wá ṣe pàpọ̀ òní lóko. Àtibọ́lá Pasuma yẹ sà. Ọlọ́pàá ó sọ̀bọ̀ yìí. Nígbà tí ó sọ̀bọ̀ ọlọ́dà àti wọ́n sì láti wọ́n wà ní o. Ẹ bóyá bóyá tí wọ́n náà ẹ òṣèlú mo lè wá sí ẹlẹ́nu. Òṣèlú mo lè wá sí ẹlẹ́nu. Àwọn tó tẹ̀ lẹ́nu tí wọ́n bá ti gbọ́nu ẹ fún ọ ní ìpanu tọ́tọ̀sọ̀ kò sànú. Lọ́dọ̀ àwọn ní ìjánu. Oṣù kọ́kọ́ méjì ní pé. Ṣé wọ́n ṣe jì wọ́n? Àwọn tó mọ̀ fún jì ló sọ pé ìgbẹ́lẹ́ ní dájì wá. Ojú ọmọ tó yẹ fún wa. Wọ́n ti sọ pé ọ̀tá láyé máa rẹ́ bọ́ sórí pé. Wọ́n ní ọ̀tá láyé. Ẹ̀gbọ́n ẹ̀sìn jẹ́jẹ́ èmi àtàwọn tèmi fẹ́ kọrin kúnlẹ̀ láàbàkàlà Yorùbá. Ẹ máa gbọ́ àjọ máa kọ́ ni o. Ọ̀rọ̀ pé etí ilẹ̀ já fún etí ilẹ̀ já. Òkè apá tálà kété ìtàkùn tó ní kéré ìpàkọ́ lórí àpòjù ẹ̀rọ ogun torí kọ́kọ́rọ́ ilé kọ́kọ́rọ́ ilé àwa òbí sílẹ̀ fún wọn bóyá ẹ ló ká ẹ lára o, bóyá ẹ̀bẹ̀ ló mú ọ̀ṣọ́ ọ̀tọ̀ o. Ilé tí ò ní lẹ́ẹ̀kún òun ló wúrọ̀ wọn lè lọ́sùn. Bàbá ní fádà fọ́mọ òmò, bàbá ní fádà fọ́mọ. Àrídùnnú làlà bí Pasuma, àrídùnnú làlà bí Wàsíù fún gbogbo wa. Egungun ìmọ̀jú ra lọ, àwọn àgbà tó wọ̀ ní pààrọ̀ wọ́n rí bọ́lá ní pààrọ̀. Ó yá ẹ̀yin tí bí ẹjẹ́ tuntun tiwa náà àgbò tó tàbí mẹ́yìn ó ta ko. Ẹ wá. Ó yá mọ́ mọ́nàmọ́ná lókè bá ló dẹ́rù bá oníbàwò gbogbo yín tó bá jẹ́ tì mọ́ ẹ yàtọ̀ sí ti kò rágá.
Ẹ̀ tó bá jẹ́ tó ní ìfúnjì. Ajíbọ́lá lọ dàgbò ògùn. Owó ìdábì yóò. Èyí tó dágbò lórí ìfún. Ọ̀pọ̀ àgbo ní òkè. Bọ́lá àyà òun. Ìyá ọlọ́run bàbá náà lọ. Ìyá ọlọ́run. Ẹrù tó wọn tó bá sọ lọ́nà. Ṣòro tí mẹ́rin ló bí wọn. Ojú náà lè tọ́, ọ̀nà lè rí ogún ṣe. Tí bá ti dẹ́rù kẹfì lórí bàtà. Tí bá ti dẹ́rù kẹfì lórí bàtà. Gbogbo yìí jẹ́ bàtà. Gbogbo yìí jẹ́ bàtà. Ẹ máa tó kọ́ ní ìjọ. Ojú Olúwa. Ojú Olúwa. Ẹ ṣe gọ́ọ̀nà ọdún kéèkéèkì, happy celebration, happy 50th Kwara State. A máa ṣe jù bẹ́ẹ̀ lọ sẹ́gbọ̀n ìwà kàtàlágbára. Àmì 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 ní yàrá jọjọ ní bá a sí ọ̀.
K. Somebody say K. W. A. R. A. Thank you very much, Your Excellency. Thank you.
Níbẹ̀ mi níbẹ̀ mi o, ò jẹ́ bá wọn sí mi ọ̀tọ̀. Ò jẹ́ bá wọn tọ́jọ́. Àkọsí ọ̀rọ̀ mi máa rí ojú nínú. Oṣù dúdú, ẹ̀yọ́ ti yá àfi abẹ́ òwú ìfọ̀rọ̀ ìṣèkọ̀lọ́. Ìyá àfi abẹ́ òwú. Àwọn màmá nìyẹn bàtọ́. Ọ̀rọ̀ lọ́kọ́ dúdú láàbàtà kò ojú wa. Báyìí náà ni ó, báyìí náà la ṣe ṣe. La ṣe ṣe nínú ìtọ́ àti wa, báyìí náà ni ó la ṣe. Omi sọ́jà ìlú ìró, báyìí náà òjò. Oṣù ṣẹ́gun mọ́kálẹ́, èèyàn dúró láàbàtà kò ojú wa, àwọn tó ń pọ́lísì. Àwọn tó ń sọ̀rọ̀ fún wa. Àwọn tèmi wọ́n túbọ̀ tẹ̀sùn. Àwọn tèmi wọ́n túbọ̀ tẹ̀. Aláwọ̀ tèmi bàṣọ náà, bàṣọ náà jẹ́. Aláwọ̀ tèmi bàṣọ. Wọ́n ṣẹlẹ̀ lọ́nà ọ̀nà
K.
Òṣèlú wo ni ó máa tẹ̀ lẹ́nu? Òṣèlú wo ni ó máa tẹ̀ lẹ́nu? Àwọn tó tẹ̀ lẹ́nu tí wọ́n bá ti pọnu ẹ fún wọn ní ìpanu pátákó kọ̀sọ́dún. Ẹ̀yin tí a dúpẹ́ happy celebration.
Celebration. Gbogbo náà ṣoṣo gbogbo ẹ̀yin pẹ́ẹ́sì ẹ̀ṣọ́ àdúgbò ó ṣe òróró àti ìrúdúrà ilẹ̀ wa sí ìlú ilẹ̀ oṣó gbogbo àfọ àgbájì akílẹ̀lẹ́wí ẹ̀yin àfọ àmì láàgbájì ìlú ẹgbẹ́ tí wọ́n sí ìdájà ọ̀ ọlọ́gbẹ́dùn ní agbẹ́bà tó ṣe láti ó láti. Àwọn tàláwù aláwù ni wọ́n bẹ̀ yóò ṣe aláwù láti ní ìyàwó tí wọ́n sọ ìyàwó sọ lágbájì ìròyìn ṣe. Ìwọ́n bí wọ́n jẹ́ bàbá rẹ̀ ló máa gbọ́. Bọ́lá bá ti ń pè é ta ẹ̀dá kí ló lúwa ẹ̀ tí ó ń mú sí. Bọ́lá bá ti ń pè é ta ẹ̀dá ẹ̀sẹ̀ bọ́lúwa ẹ̀ kò ló máa bínú mọ́. Ìbílẹ̀ àbálẹ̀ ìfara tí àwọn ọkùnrin olùmú bẹ̀rù ìwọ bọ́lá. Oúnjẹ wa ní tiwa. Pàṣẹ sọ pé iná bá wọ́n sọ́wọ́ ní ìlú jẹ́. Àwọn pàṣẹ sọ pé wọ́n ní mo ní ọdún jù. Oyè oyè, ẹ jẹ́ ká gbé lárugẹ. Ẹ jẹ́ ká gbé lárugẹ. Eré fújì ìgbà. Aláwọ̀ àtúbù. Ó sọ. Àwọn tí ó sọ. Gbogbo àwọn tí campus. Àwọn tí campus. Àwọn tí Julius Arena. Àwọn tí Julius Arena.
Sí agbára bá a sẹ́kọ̀ọ́. Wọ́n ní mo lárúkú mo ní disciples. Orí mi ọyẹ́ máa ṣọ̀tẹ̀ ní ọmọ.